Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti sọ ọ́ di mímọ̀ pé inú ṣì ń bí òun sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìkọlù tó ṣì ń wáyé. Àjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ó yẹ kí gbogbo àwọn ilé ẹ̀kọ́ ti wà ní títìpa lásìkò yìí. Lórí ìyanṣẹ́lódì ti ASUU, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn gẹ́gẹ́ bí ọjọ́ ìgbédeke tí wọ́n fún ìjọba ti ṣe tẹnubọ epo lónìí. Àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga Tai Solarin ni wọ́n ti sọ dímọ̀ pé kò sóhun tó dàbí ìkọlù ní ilé ẹ̀kọ́ náà. Ọ̀pọ̀ àwọn ènìyàn ní ìbẹ̀rùbojo ti wáyé lórí wọn wípé wọ́n ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù afẹ́fẹ́ gáàsì tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Yakubu Aiyegbeni ni ó ti sọ di mímọ̀ wípé ìdí pàtàkì rèé tí òun kò ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti fi èròǹgbà ìbínú rẹ̀ hàn lórí ìkọlù tí ń wáyé sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Donald Trump, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ láìpẹ́ yìí, gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé ẹgbẹ̀rún àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n sì ń ṣekú pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Donald Trump, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ṣáájú ni òun ti sọ wípé irúfẹ́ nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì dúnkokò wípé òun yóò gbé ìgbésẹ̀ àwọn ọmọ ológun lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò bá wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ sí iwájú, ó náà ka ẹ̀sùn sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n kọ̀ láti ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí. Bákan náà ló yànnàná ìgbésẹ̀ rẹ̀ tó kàn wípé ó ṣeéṣe kí òun ó máa fi òpin sí gbogbo ohun ìrànlọ́wọ́ tí ó ń lọ sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè rẹ̀. Donald Trump wá sọ di mímọ̀ sí iwájú wípé òun kò ní tẹ̀sẹ̀ dúró láti má gbé ìgbésẹ̀ ọmọ ológun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ di mímọ̀. Alága fún àjọ àwọn lẹ́yìn Kristi ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, ẹni ọ̀wọ̀ Caleb Mahaji, òun ni ó ti ké sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ ti Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Kaduna wípé kí wọ́n wà ní títìpa lásìkò yìí látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé sí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí. Ó pe ìpè yìí gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n tún gbọ́ fìrìfìrí, òun ò sì fẹ́ jẹ́ kí irú eléyìí kí ó ṣẹlẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi àti ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní ìpínlẹ̀ Kaduna ní pé òun fẹ́ gba àwọn ilé ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì lámọ̀ràn wípé kí wọ́n máa lọ ilé ẹ̀kọ́ lásìkò yìí àbí kí wọ́n gbé igi dínà ilé ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà ló ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àwọn ará bíi lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni alága fún àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN ni ó bá àwọn ènìyàn kẹ́dùn àwọn èèyàn tí wọ́n ti jí àwọn ènìyàn wọn gbé níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kebbi àti ní ìpínlẹ̀ Niger. Ó wá gbà á ládùúrà wípé kí Ọlọ́run mú gbogbo wọn padà bọ̀ láyọ̀ àti àlàáfíà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tó kàn ní àwọn yóò fi léde láìpẹ́ lórí bí ọjọ́ ìgbédeke tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe tẹnubọ ipò lónìí. Eléyìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benson Upah, akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé oṣù kan sẹ́yìn ni àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá ojútùú sí gbogbo ohun tí àwọn ń béèrè tó dàbí làásìgbò tó ń ṣẹlẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ọjọ́ ìgbédeke náà ni ó ti wá sí òpin ní àná. Gẹ́gẹ́ bí Upah ṣe ti wá sọ di mímọ̀ pé àwọn sì fi ara jìn lórí ìlérí àwọn tí àwọn ṣe ṣáájú. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn Wọn yóò fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn ṣe ti kò ní ìgbà tí wọ́n pàdé ṣáájú. Bẹ́ẹ̀ náà ni ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tó kàn fún àwọn tí àwọn fẹ́ gbé báyìí ni àwọn yóò fi máa tó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí. Ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University ní Ìjagun ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tako fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri wípé wọ́n ti ti ilé ẹ̀kọ́ gíga náà pa látàrí ìkọlù èyí tí ó wáyé ní agbègbè Ìjẹ̀bú Òde. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́ tí wọ́n lè fi ṣì àwọn ènìyàn lọ́nà. Gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga náà ṣe ti wá fi ọ̀rọ̀ náà léde wípé eléyìí ló ṣeéṣe kó máa dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàárín ilé ẹ̀kọ́ gíga náà àti ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé àwọn kò rọ àwọn akẹ́kọ̀ọ́ láti fi ibùgbé wọn sílẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà, Dàpọ̀ Ọ̀kẹ́, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday àná wípé kò sóhun tó jọ ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ ní Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bó ṣe wá gba àwọn ará ìlú lámọ̀ràn wípé kí wọ́n kọ etí kún sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí, kí wọ́n sì jìnnà sí irúfẹ́ ìwà àti máa pín gbogbo àwọn nǹkan wọ̀nyí káàkiri. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ náà ni kò sí wá sí ìdánudúró nítorí ọ̀rọ̀ èyí tí ó jẹ́ irọ́ tí àwọn èèyàn ń gbé káàkiri. Wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán ìbẹ̀rùbojo ló ti wà báyìí wípé àwọn èèyàn kan ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní alẹ́ àná níbi ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù afẹ́fẹ́ gáàsì kan èyí tí ó wáyé ní Aládùn, ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣojú mi kòró kan tó sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lẹ́yìn tí ọkọ̀ afẹ́fẹ́ gáàsì náà ń já epo inú rẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ó ní iléeṣẹ́ afẹ́fẹ́ gáàsì náà àti àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Yẹmí Akínyínká, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó sì sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ rẹ̀ ti wà ní agbègbè náà láti pẹ̀tù sí aáwọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ wípé àwọn kò tí lè sọ bóyá ẹnìkan gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra àbí ẹnìkan fi ara pa. Akínyínká fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn tirẹ̀ ni wọ́n ti wà níbẹ̀ tí wọ́n sì ti ń ṣe ojúṣe wọn, àwọn yóò sì fi ìròyìn tó jẹ́ ojúlówó léde láìpẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Yakubu Aiyegbeni, ni ó ti sọ di mímọ̀ wípé ìgbà kan ni ó kù díẹ̀ fún òun láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọdún 2008. Ó sọ di mímọ̀ pé àdéhùn náà ò bá ṣe bẹ́ẹ̀ kò bá jágere dáadáa bí kò bá sí ti ìfarapa èyí tí òun ní ní ìgbà náà. Yakubu Aiyegbeni tó lo gbogbo ìgbésí ayé rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè England. Bákan náà, òun náà ni ó sì jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti gbá góòlù wọlé jù níbi ìdíje English Premier League. Yakubu Aiyegbeni sọ di mímọ̀ pé lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers, Everton, Middlesbrough àti Portsmouth ni àǹfààní náà ti wá wípé kóun wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n lásìkò tí gbogbo ìdúnàdúrà yìí lọ, òun ní ìfarapa èyí tí kò jẹ́ kí òun láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní òun sunkún ní ìgbà náà torí àsìkò ńlá ló jẹ́ fún òun láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn tí àǹfààní náà lọ ni òun lọ láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City níbi tí òun ti gbá góòlù lóríṣiríṣi wọlé. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ni ó ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.